This is unbelievable. Hey, hey, my beautiful and amazing people, still on this justice for Mohbad. Wonders, they say it shall never end. Nothing wey we no go hear o, nothing wey we no go see. How Papa Liam finally dey give people money so that they go fit quiet, make dem no talk about this Mohbad justice. But guess what? After all the money wey im don give so far so good, after all the giveaway, after all the bribe, people go still chop am clean mouth like say nothing happen, and dem still dey stand gidigba on top of the justice for Mohbad, because Mohbad is only but light and can never be overpowered by darkness. My people, make una come hear matter o. Hey, make una come hear exposure o, say things really dey happen. Nothing wey we no go hear. My people, make I no take much of una time. Make una come, make we watch this one together. But before then, I still remain una humble girl Kiss. Na me dey bring una the latest of all legit info. Make una dey help us dey subscribe, click on the notification bell so that they go notify una anytime we drop tori tori like this. Let's go there, guys.
Ó ní èèyàn kan mi fẹ́ dárúkọ ẹ̀. Gbogbo bó ṣe ń send nǹkan tí yín ló ṣe ń send ẹ̀ sí àǹtí yẹn náà. Olóbùkún ni bàbá yìí o. Ó kàn play everybody ni. Mo ṣe kó lè ti send àwọn nǹkan tẹ̀yìn gan sí lady yẹn náà.
Ó máa ń mo rí mo mọ̀ pé ó send ẹ̀ sí àwọn kan. Bó ṣe ń fún mi lówó, èmi ṣe tó bá ti fẹ́ mi lówó, èmi á ti sọ jáde pé èmi béèrè lọ́wọ́ ẹ̀ ni o, bọ̀ ó ti yá àwọn tí mo ti sọ fún pé owó yìí ni mo lèmi fẹ́ fi wọlé sí
Wọ́n tiẹ̀ dídì sọ fẹ́mi, wọn dárúkọ yìí o. Ìgbà tó máa tó àṣírí fún èmi, wọ́n ní many of àwọn ó ti fi ó ní ó ti fáwọn many people tó lè go against the many people tó lè gbéná wojú ẹ̀ táṣírí ẹ̀ bá tú. Wọ́n ló ti fún wọn lówó pé ó máa wọ inbox máa fún wọn lówó ni. Ṣó ti yẹn? Olórí burúkú ni. Iṣẹ́ yìí náà ṣàti avoid ẹ̀ ṣá. Ẹ má súnmọ́ o, kó ṣèyàn tó ń súnmọ́ sí i, kó ṣèyàn tó ń súnmọ́ rẹ̀ kálí gbogbo gbogbo eléyìí tí ń ṣẹlẹ̀ ni. Ìgbà tẹ́ni ẹ ti kọ́kọ́ wá tó àṣírí ẹ̀ ni màá ti sọ̀rọ̀ yẹn síta bọ̀ sí ẹ̀mọ̀. Èmi máa ń fẹ́ rí evidence nǹkan kí n tó ní mo wá call you out. Ṣé nǹkan tí mo sọ yẹn?
Ṣé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀? Ṣe rí owó tó fún mi níwájú Ọlọ́run, ó fún mi ní 510. Màá dẹ̀ send account mi sí yín sínsìn, màá screen record ẹ̀. Bí fóònù mi bàjẹ́, Fóònù mi bàjẹ́, I don't remove ₦1 torí mo mọ nǹkan tèmi bá lọ bẹ̀.
Mo máa ń pẹ̀lú ìyá mi ẹ̀ ní ìdí. Ṣe rí olórí burúkú ẹ̀sẹ̀?
Mo mọ nǹkan tèmi bá lọ sọ́dọ̀.
Àní Disability living allowance ló ń gbà mí. Ìyàwó ẹ̀ ló ń bọ̀. Wèrè tó ń fún yàn lówó yìí. Ìtú èmi sọ fún yín pé he is being funded by somebody. Baba baby he is being funded by baba baby.
Ẹ náà Ọ̀dọ̀ ẹni náà ó sọ, òun náà sọ fún mi náà, ó sọ fún mi níwájú Ọlọ́run. Kí n bá ti parọ́ mọ́ PS, kí Ọlọ́run aláàánú kó ṣèdájọ́ fún mi. Òru ni mo wà bọ́ tí mi bá ti parọ́ wọn, kó pa bọ̀dà PS. Ṣé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ẹ́? Bọ̀dá ni mo fi sí fún wọn o, kó kí bọ̀dá ògùn náà kó lè tètè ṣe, kó mọ nǹkan tó máa ṣe. Ṣé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ẹ́? Kí ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé ẹ rí owó yẹn tí mi ò bá gbà á? Ṣé ẹ mọ time tí arífá, ẹ mọ time tí arífá ń gbà yẹn? Tarífà tó lọ gbé tọ̀yọ́ wá, tó sọ pé wọ́n send owó sí òun, pé wọ́n ní kóun fi sínú account òun, pé òun ò wá fi sínú account òun, pé wọ́n wá bá òun negotiate. I purposely collected the money so that màá lè ráyè mọ nǹkan tó fi ṣe transfer. Ó ti yé yín ọ̀rọ̀ owó yẹn. Ṣé rí ti ọ́fíìsì tó sọ tó ní tí èmi ò kàn fẹ́ sọ̀rọ̀ bá ti side ti Gùrẹ́sì lọ́mọ ni, èmi ti cancel ẹni. Ó pẹ́ tí mo ti máa ń sọ fún Gùrẹ́sì pé Gùrẹ́sì, ẹ ṣáà máa rọra lẹ́yìn lágbájá. Ṣe ẹ̀ mọ́ to the extent mo ti gba nọ́mbà Gùrẹ́sì rí, mo gba nọ́mbà Gùrẹ́sì rí, but due to pé mi ò ní time àti máa chat type mi ìráyè ẹni, torí iṣẹ́ wa bíbá yàtọ̀ sí gbogbo country, mi ò ráyè ní ẹbìrì lọ́wọ́ Gùrẹ́sì. Mo ti pe Gùrẹ́sì, nọ́mbà wọn wà lọ́wọ́, nọ́mbà mi gan wà lọ́wọ́ wọn tí mo ti type tí mo fẹ́ bá wọn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ máa yìí. Ó ti yé yín. Ọjọ́ tí mo dẹ̀ mọ̀ ó ń ṣiṣẹ́ fún bàbá bébì, ọjọ́ yẹn lèmi ti pe Prime Boy. Ọjọ́ yẹn ni mo ti ń sọ fún Prime Boy bó ṣe ń fún gbogbo èèyàn lówó, bó ṣe fún Gùrẹ́sì. Ṣe rí ọ́fíìsì tán ní pé kò tí ì ta yẹn tán ní igbá kan àwo kan yẹn, ẹ ti understand? Ọ́fíìsì yẹn, ó ta ọ́fíìsì yẹn. Gùrẹ́sì ò mọ̀ mi. Òun àti Gùrẹ́sì jà ní August. Gùrẹ́sì ṣe mọ̀ pé mi ò gbọ́rú eléyìí lẹ́nu yín kó tó di pé mo ti ń sọ lọ́dọ̀ bọ̀dá láti lẹ́ẹ̀kan pé ẹ ti jà bó ti tó 3 months. Ó ti yé yín. So òun àti Gùrẹ́sì jà ní August. Ó ta kinní yẹn, ó ta ẹ̀yìn ọ́fíìsì yẹn gangan gangan, ó ta ní August. Ibi tí mo sùn sí, ibẹ̀ ni mo jòkó sí báyìí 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 níwájú Ọlọ́run bá ti yàn. And this man sent me 250 cash láàárọ̀ kùtùkùtù. Kò fún mi pé kí n fi kúrò ní justice o, ẹ má ṣe mi gbọ́ o.
Ẹ ó gbogbo ní àní kò ṣe yìí. Àní àǹtí kan tó strong kan nu justice, ó dìdí sọ fún mi pé kó máa antagonize bàbá. Ó yìí mẹ́yẹ bọ̀ lápò fún yín ni. Ó sọ ṣe fún àǹtí kan sẹ́mi fẹ́ dáhùn ẹ̀ lára àwọn strong supporter bàbá ni. Ó sọ fún àǹtí yẹn, á máa bú bàbá, á máa retí bá àǹtí ẹ̀ ṣe máa react.
Ṣé mọ̀dí bí òun ò ṣe lè sọ fún mi? Ṣé mọ̀dí tóun ò ṣe lè sọ fún mi? Èmi sọ fún pé ọjọ́ tẹ́ ẹ bá ti bú bàbá, ẹ má rò pé bóyá ẹ fún mi lówó o. Mo ní màá wọ yín.
Ẹni yẹn náà máa ń bù ẹni yẹn máa ń gbé ṣépè gan ni.
Mo nítorí ẹ̀yin kọ́ ni ọmọ kúlé lórí, ẹ ti understand? Mo nítorí Ẹ̀yin kọ́ lọmọ kú lọ́wọ́ ẹ̀.
Ẹ dúró, wọn lóbìnrin kan gba 2.5 million.
Ẹ kíní nìyẹn, Kemcard, ó sọ fún mi, receipt ẹ wà lọ́wọ́ mi. Kò sí ẹni tó ṣẹ́rí èmi àti má níyàn àjọ close gan, like kò nǹkan tí wọ́n sọ gan kò mọ̀ pé mo lè ṣe fún un, but Mummy Jokem ló jẹ́ kémi bọ́ síta. Èmi ò ready láti sọ. Èmi ti pe kọ́fì pé kó bá mi wọ́ ní Prime Boy.
Èmi ò mọ Kemcard yẹn. Ṣé justice náà yẹn náà wà tẹ́lẹ̀?
Mummy, ṣe rí yẹn, o lè ní ọjọ́ tó pè mí tó fẹ́ bá mi ṣe kinní, èmi block ẹ̀, èmi wipe ẹ̀ dànù ní, torí mo mọ̀ pé èmi ò expect pé ó lè gba owó yẹn kó dẹ̀ wá máa bú bàbá bẹ́ẹ̀ yẹn tó dẹ̀ mọ òótọ́. Ẹ ti understand? Èmi ò expect pé Kemcard lè gba owó yẹn, torí anybody tó bá ti bú bàbá nínú justice ilé mi lẹ máa ń gbọ́ tí mo máa ń fi ògùn lákàyè ṣépè fún, even though Abọ́sẹ̀dé gan tó jẹ́ ìyàwó bàbá, ọjọ́ tó bú bàbá tó ń pariwo jòsí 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 jòsí, ọjọ́ yẹn lè sọ ní Abọ́sẹ̀dé alámàlà.
So ó ti yé mi Sí, ó ti yé mi. So definitely obìnrin tó ń kọ ẹbẹ̀rẹ̀ láti jẹ́ yẹn, òun náà ti gbowó. Ó ti yé mi.
Ṣẹ́rí ti jẹ́ yẹn, èmi ò mọ̀ bóyá ó gbowó torí kò sọ fún mi gbogbo, but chat wọn látòkè, chat wọn wà lọ́wọ́ mi. Ṣé wá rí ìdí tí woman yẹn ṣe gbà lálẹ́ yìí, ìdí tí woman yẹn ṣe gba owó yẹn lálẹ́ yìí, ìdí tí woman yẹn ṣe cause problem yìí lálẹ́ yìí, èmi ti sọ̀rọ̀ lọ́dọ̀ bọ̀dálà tí wọ́n ní mo ní ẹ̀yìn kí náà ti ń pè é, receipt gbogbo nǹkan tí màá yẹn fún mi. Mo dẹ̀ ní mi ò ní, ẹ má pè mí sí anything. Tèmi ni pé anybody má bú bàbá, ẹ ti understand? So Mummy Jókèmú dẹ̀ pé woman yẹn gbàm instantly. Mummy Jókèmú ti lọ pé máa yẹn. Mo wá sọ fún máa yẹn pé ẹ̀ẹ́n, so bọ́n ṣe máa ń pè mí fún ẹ ní látijọ́ tí mò ń dákẹ́. Mo ní so èmi ló tiẹ̀ fẹ́ mi ìfẹ́ dá sí ẹ Jẹ́ kí n balẹ̀ jẹ́.
Ó ti yé mi sí. So Kemcard àtàrífá, àwọn náà wà pọ̀. Ẹ wọ́n bá ṣe ń fowó ra gbogbo àwọn justice for Mohbad, àwọn àṣẹ
Ti yé yín? Ṣé ẹ wá rí ti Tóyìn Peperempe tó wá sọ fún yín lọ́jọ́ yẹn, Tóyìn tó wá sọ fún yín lọ́jọ́ yẹn bíbà pé justice ni woman ní máa yẹn, níwájú Ọlọ́run, mi ò ní parọ́ fún yín, Tóyìn ló tọrọ owó lọ́wọ́ má nìyí. Ẹ ti understand? Tóyìn ló ń tọrọ owó lọ́wọ́ má nìyí. Ṣé ẹ rí ọ́fíìsì tí
Ẹ dúró, ẹ dúró, mo mọ ti Tóyìn tẹ́ ń sọ o. Ṣé màá yẹn sọ fún yín pé òun tó sí Tóyìn ṣá? Ó sọ fún yín?
Mummy, mummy, ṣe máa gbọ́ nǹkan? Ṣé ẹ rí gbogbo chat wọn from A to Z ó wà lọ́wọ́ mi.
Ṣé rí máa yẹn? Ṣé rí máa yẹn? Ṣé mọ̀ pé máa yẹn, ṣé mọ̀ pé
Mo máa fún Kọ́fì, Kọ́fì máa post ẹ̀. Mo máa fún Kọ́fì, Kọ́fì máa post gbogbo ẹ̀. Ṣé ẹ rí bọ́rọ̀ yẹn ṣe bẹ̀rẹ̀ lélẹ̀? Bí máa yẹn ṣe wọ justice ni, ó wọ justice, ó bá àwọn Tóyìn Peperempe àti ọmọ Success, ó bá wọn wọlé. Ẹ ti understand? Ọmọ Success àti Tóyìn Peperempe, nígbà tó ti rí máa yẹn wá bá mi pé kémi máa ṣe host, mo wá ní ẹnu mi mú kọjá host. Mo nítorí tó bá máa gbéyàn, mo ní wàhálà ìwọ́n máa mú mi. Mo ní so, mo ní nǹkan tẹ̀mí bá ń lẹ̀ lèmi fẹ́ máa gbẹnu sí. Ẹ ti understand? Mo ní mi ò ṣe host. Mo wá block ẹ̀, mi ò bá sọ̀rọ̀ rárá. Ìgbà tí àwọn ọmọ Success ṣàwá ń jà tó wá dabarú ṣe gbá kan, ìgbà yẹn lèmi àti ẹ̀ ta tó wá connect padà, tí mo wá sọ fún ọmọ Success pé tọmọ Success wá sọ fún ọmọ Success to the extent àwọn ọmọ Success tó ṣẹ̀ṣẹ̀ ń pariwo fún yín pé justice, anti justice, anti justice ni o. Mummy, voice note tí wọ́n wà lọ́wọ́ mi níbi tó ti ń pe má ní "Baby, I love you, I want you to ṣe kinní kan." Ìkan nínú wọn, mo forúkọ bò láṣìírí, ó ń pe má yẹn pé ṣé like òbò. Mo ti rẹ́rìn yó pé ṣẹ́yìn náà tún ṣe camera down ni. Mo wá wò pé ha, má yẹn lòun ò ṣe camera down pé gbà kan àwò kan. So Tóyìn Peperempe tọrọ owó lọ́wọ́ má yẹn ni, and immediately tí má yẹn ti rí pé Tóyìn ò ṣe nǹkan tó fẹ́ ṣe.
Ẹ dúró, ẹ dúró, ẹ jẹ́ kí n sọ. Ok, ṣe wọ́n pé ọ̀rọ̀ sister Tóyìn tẹ̀ ń sọ yìí, ṣe wọ́n pé mi mọ̀ pa ẹ̀?
Mo mọ̀ pé mo ń pa ẹ̀, mo mọ̀.
Ó kọ́kọ́ lọ bá Tóyìn, ó fún lówó, Tóyìn ò tọ̀. Bí a ti fún Tóyìn bí ẹ̀ẹ̀mejì, ó ní kó Tóyìn, ẹ jẹ́ wò, ṣé Tóyìn wá ń bà ẹ̀? Mo ń bọ̀.
Mummy, mummy, ẹ ní sùúrù. Ṣe rí aláwọ̀kọ́ tó kọ́kọ́ fún Tóyìn lówó tí Tóyìn ò tọrọ, kò ń ṣe pé Tóyìn ò tọrọ. Ó lọ sọ́dọ̀ wọn, ó ní bí eléyìí ló ṣe bẹ̀rẹ̀ o. Ó lọ sọ́dọ̀ wọn, ó ní kán gbà kán fi ṣe give away lórí platform wọn. Ṣé wọ́n sọ fún yín débẹ̀? Ó ní kí wọ́n gba owó.
Àti ẹ̀ ń sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, mo wá busy, mo wá kọ̀ tẹ̀ pé màá pòun padà, mi ìdẹ̀ àdẹ sọ̀rọ̀ mọ́ látijọ́ yẹn.
Ó fún wọn lówó yẹn pé kán fi ṣe give away lórí platform wọn. Ó ti yé yín? Àwọn wọ̀nyẹn náà wọ́n máa ṣe give away, torí ọmọ Success, ọjọ́ tó ṣe give away, mo gbà nú ẹ̀, and the reason why I collected the èmi kàn gbà á tèmi ni. So ìgbà tí mo wá rí pé ọmọ Success fẹ́ máa tì mí sí nǹkan tí èmi ò ń ṣe ẹ̀tọ́ tán, kó rí pé kán máa bú eléyìí lálẹ́ jẹ́ pé ó ṣẹ̀ mí, èmi wá yẹrí mi, mo wá lọ bá PS pé à PS wá bá mi pé à pé ọmọ Success máa ń drag kó máa ń ṣe gbá, kó máa ń ṣàwò. Èmi wá sọ fún wọn pé wọ́n ń drag ẹ̀kẹ́, kí ni ìwọ ṣe? Ó ní sọ pé òun fẹ́ fún un lówó, òun fẹ́ ṣe gbá. Ẹ má dẹ̀ gbàgbé pé mo ti sọ fún yín pé mo ní voice note tí kan nínú wọn tó ti pè, tó sọ pé "Hello baby", tó ń kọrin ìfẹ́ láàárọ̀ kùtùkùtù fún PS, tí yẹn wá sọ fún pé à èmi ò ń ṣe, èmi ò má mi ń ṣe orin olórin ìfẹ́ dé. Ẹ ti understand? Ìgbà tí yẹn wá rí pé Ìgbà tí yẹn wá rí pé wọ́n ń gbowó lọ́wọ́ òun ló fi wá block wọn.
Olórí burúkú ni bọ̀bọ́ yìí o.
Ṣé ẹ rí gbogbo time ibi tí gùrẹ́sì tó mú jáde yìí tó sọ pé ó fẹ́ tà yìí, ó ti fún Tóyìn. Tóyìn mọ gbogbo bẹ̀ wọ̀nyẹn. Tóyìn ló kọ́kọ́ gbé contract yẹn fún. Ó ti yẹ kẹ́wò bó ṣe lo contract ti bẹ̀ yẹn. Tóyìn ló kọ́kọ́ gbé contract yẹn fún pé kí Tóyìn lọ ṣe.
But ẹ wá náà, bọ̀bọ́ yìí ó ń ṣe láìfẹ́ kó tó wọnú justice. Wáyé tí tó jẹ́ pé inú àwọn tó ń ṣe justice for Mohbad ló wá enter. Ṣé olórí burúkú ni wọ́n? Ikú ọmọ ló máa kú PS.
Mummy, ẹ ní sùúrù. Ṣé rí Mohbad fúnra ẹ̀? Orí Mohbad lè Ní 2 months sẹ́yìn, kékeré ló kù PS ò bá ti jọ́ lọ nípè mọ́tò rẹ̀ tó l'accident tóun fúnra ẹ̀ wà nínú ẹ̀, wọ́n búṣà mọ́tò yẹn ni. Ó ti yé yín?
Irọ́ lè pa. Ó l'accident.
Ṣé kí send ẹ̀ sí yín? Ṣé kí send ẹ̀ sí yín?
Orí Mohbad ló mú, because he doesn't mean well in this justice. Ó ti ṣe ìkà gan sẹ́ẹ̀, ó ti ṣe ìkà gidigidi gan. Ó ti forí many many people tó ń jà lẹ́ni bọ̀bọ́ ẹ̀ ló forí wọn gbára wọn.
So, ibẹ̀
So ó ní accident, èpè ló máa pa.
Ẹ mọ̀ nǹkan tó ń bà mí nú jẹ́, àwọn ẹni yìí mọ̀ pé ó ń ṣe bí eléyìí bí eléyìí, wọ́n ń gbowó lọ́wọ́ ẹ̀. At least tẹ́ bá fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀, kì í ṣe pé ẹ̀ nínà ẹ kó dání. Tẹ́ bá fẹ́ ṣe evidence, ẹ má fi receipt nìkan ṣe evidence. Ẹ kó owó yẹn bí irú owó tó fún mi, ó fún mi lówó lọ́jọ́ Monday, ó fún mi ní 10,000. Lẹ́yìn tí mo expose ẹ̀, tí mo rí pé ó fẹ́, ó ti ká mi, mo wá padà lọ bá, mo wá ní à, ẹ wo, mo broke, ẹ fún mi ní 10K. Tó bá jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wà lọ́wọ́ ẹ̀ ní, tó jẹ́ pé aláyé ti fún lówó ni, ó máa ṣe ju 10K yẹn lọ. Ó ti yé yín? But mo ti rí pé bàbá ti broke.
Àwọn
So that is the reason why tí owó inú account yẹn tó fi jẹ́ 510,000. Thank God, to God be the glory. Kó bá jẹ́ pé mo dá ṣe é ni, kò bá dùn mí lálẹ́ yìí ni, but bí mo ṣe ń ṣe, mo carry Comfy, mo carry Debbie, Sister Debbie, mo carry Madam Comfy, mo carry wọn along. Pé mo fẹ́ bá má Mo ní mo fẹ́ bá má ní Mo ní mo fẹ́ bá má ní tayò.
Oh, àǹtí Tóyìn dà? Because mo mọ story àǹtí Tóyìn yìí. Mi ìdẹ̀rí wọn tí send invite. Ẹni tó bá ní kíní
Mo ní mo fẹ́ bá má ní tayò. Wọn á ní pé ó yá, pé kí n carry on.
Sister, ṣé kò ṣàṣẹ tó send òbò sí? Ìyẹn ló ṣé kò sọ pé ó send òbò sóhun?
Irọ́, wọ́n fẹ́ send òbò sí.
Ìtọ́jú bàbá ẹ̀ máa ju òbò síta o.
Wọ́n fẹ́ No, wọ́n fẹ́ send
Ẹni tó kọ ẹ̀ bá wà ta tó send ẹ̀ sí, kó tètè sọ síta ká tètè.
Wọ́n fẹ́ send, wọ́n send. Òun gan ò gba òbò, kò gba òbò. Ó ti yé yín? Òun gan ò gba òbò. Ó ti yé yín? Kò gbà. Wọ́n fẹ́ send ẹ̀ sí, wọ́n kọrin ìfẹ́ sí láàárọ̀ bọ̀, kò gbà. Ó lóun ò wárú ẹ̀, pé pásítọ̀ lòun. Ó ti yé yín bẹ́yẹn?
Wèrè olóko dídì, òkóbó ni, òkóbó ni.
Ó ṣẹlẹ̀ So tó bá dẹ̀ ti tó bá ti ó lóun fẹ́ ó bá
Because kò ṣe mission tó ní kó wá ṣe nìyẹn. Wọ́n ní kó má mí sí eré ìfẹ́ pẹ̀lú nǹkan tó ní kó wá get. Ẹni pé wọ́n fẹ́ make sure pé gbogbo àwọn tó speak ní kọ́ bring down, wọ́n má sọ̀rọ̀ fún bàbá mọ́. That is their aim. Mo sọ fún yín pé last week ní lóyìn ìròyìn sí mi, lóyìn ìròyìn sí mi pé kọ́ fóun ní nọ́mbà tèmi pé kọ́kọ́ lọ bí mi.
Ṣé ẹ mọ̀ nǹkan ṣé ẹ mọ̀ nǹkan tó ń ṣe fún Prime Boy? Ṣé ẹ mọ̀ nǹkan tó ń ṣe fún Prime Boy? Ẹ jẹ́ kí n sọ nǹkan tó ń ṣe fún Prime Boy fún yín. Wọn ò jẹ́ kí Prime Boy mọ̀ pé òun ló ń ṣe wọ́n, àwọn ló ń ṣe Prime Boy. Wọ́n máa sọ fún Prime Boy pé àwọn máa bá petition lágbájá. Tó bá ti petition nìyẹn, àwọn náà látún lọ bẹ̀ tí wọ́n á tún lọ block petition yẹn.
Petition. God bless you.
Ó ti yé yín? Àwọn náà máa pe Prime Boy. Mo dẹ̀ ti ṣàlàyé fún Prime, but kò fẹ́ listen. Òun ló jẹ́ kí n sọ fún Madam Comfy pé kó jọ, kó bá lè bá mi expose Prime Boy síta, bóyá á gbọ́ràn. Ó ti yé yín? Torí èmi mọ̀ pé ọmọ ọwọ́ ẹ̀ yẹn, torí má yẹn sọ fún mi níwájú Ọlọ́run bá ti èèyàn, má yẹn sọ fún mi pé ọmọ yẹn, ó ní wọ́n sì máa gbà wọlé, ó ní wọ́n sì máa gbà wọlé, ó ní but kò tí ì yá. Mo wá ní ká lọ gbà báyìí, wá ní ṣé tó bá ṣe mí pé ṣé mo lè gbàrú ẹ̀ ni. Ó ti yé yín? Èmi enter ẹ̀, mo fi DSS stuff, mo fi enter ẹ̀ ni. So nǹkan tẹ̀mí lò fún nìyẹn pé kí ni ìtumọ̀ nǹkan tó fi ń kó àwọn èèyàn lọ sọ́dọ̀ Aries, ló jẹ́ kí èmi enter ẹ̀ bẹ́ẹ̀ pé I must, mo gbọ́dọ̀ mọ reason why tó fi ń bú bàbá. So tí ìbá èmi dẹ̀ ti mọ̀ pé ṣe ló ń ṣe owó tí mi ìbá gba time àti mi tí màá gba owó lọ́wọ́ ẹ̀ ní December, January, February, March, April, kò ń sọ anything, anything kò ń sọ fún mi débi tẹ́ pé mo ti
Ẹ sọ wọ́n bí ní pé tí ọba ti gbowó yẹn, ẹni yẹn ti ẹni yóò ní lè sọ̀rọ̀ síta mọ́. So òun ti owó yẹn pọ̀ mọ́ pé owó yẹn ló fi ń, which is nǹkan tí Sister Tóyìn náà ṣe tẹ́mi mọ̀. Ṣó ti eyín? Ó lọ bá Tóyìn, ó inbox èpè láti Tóyìn gan gbéṣẹ́ báyìí, èpè burúkú burúkú.
Ẹ mo mọ̀ pé mummy BJ, mo mọ̀ pé Tóyìn ń gbéṣẹ́ pè, mo mọ̀ pé Tóyìn ń gbéṣẹ́ pè, bọ̀ òun àti Tóyìn náà jọ wà tẹ́lẹ̀ ni. Ṣé rí, tá a bá ṣe nǹkan tí ò da, ẹ jẹ́ ká sọ pé a ṣe nǹkan tí ò da. Ọmọ Oǹdó ni mí, ẹ ti understand? So mi ní ẹ bàbá wọn bo nǹkan tí ò da, torí kí ni ilẹ̀ Oǹdó kó má bàa gbàbọ̀dè mọ́ mi, ẹ ti understand? Ṣé ẹ mọ ilẹ̀ Oǹdó
Ẹ bọ ẹ ní sùúrù. Ṣe wọ́n pé ó dàbí bí ṣe sọ̀rọ̀ gùrẹ́sì sí náà ni? Ṣe wọ́n pé bọ̀bọ̀ yìí, he was injustice. Ó wá sínú wa as ẹni tó support bàbá ni. Ẹ má gbàgbé yẹn. Ṣe rántí?
Ó wà, yes.
Kí èmi tó kọ́kọ́ cast ẹ̀, èmi ò tiẹ̀ wá mọ̀ pé ó ti ṣe oríṣiríṣi láàrin gbogbo àwọn èèyàn gbà yẹn. Ṣó ti yín? Ó wá as justice person ni, ó wá as ẹni tó nífẹ̀ẹ́ bàbá ni. Ṣó ti yín? So tó bá fún àwọn èèyàn lówó àbí táwọn èèyàn bá béèrè owó lọ́wọ́ ẹ̀, I cannot really judge them. Ó dàbí ìgbà tó bá rí ṣe pé tẹ́ bá rí pé mógùn lèèyàn náà, ẹ gbà, àbí kò yẹ yín? Ibi tẹ́mi ti ní problem pẹ̀lẹ́ ni pé kí ló dé tó mú comment tẹ̀yìn tó máa send ẹ̀ sí Sister Tóyìn, tó máa mú comment Sister Tóyìn tó máa send ẹ̀ sẹ́yìn, tó máa mú ti Gùrẹ́sì tó máa send ẹ̀ sí ohun barista tí wọ́n ní síbà?
Ṣe fẹ́ gbọ́n kan? Èmi ti mọ̀ yẹn kí ó tó di pé mo bẹ̀rẹ̀ sí ní gbowó lọ́wọ́ ẹ̀. Èmi ti mọ̀ pé ó ń ṣe irú ẹ̀ tó gbowó lọ́wọ́ ẹ̀.
Báwo lẹ̀yin ṣe mọ̀?
Àdà fún yín. Ṣe rí, nígbà tèmi àti ẹ̀ ń sọ̀rọ̀, ó lóun justice lòun o, ó ní justice lòun, ó lóun kì í ṣe anti justice o. Ó mú receipt ta ló kọ́kọ́ send o, ti ọmọ success to the extent. Ó yá, ṣé kí n bọ́ọ̀sì ti bírí everybody lálẹ́?
Bẹ́ẹ̀ni.
Ìwọ Ọlọ́run dáríjì mi, torí mo sọ fún máyì pé mi ò ní tú àṣírí ẹ̀ sà.
Tolúwa nílé àti ẹ̀kún rẹ̀. We must say anything, anything here this night. Kẹ́ ẹ lọ change torí ẹ bímọ. PS, ẹ lọ change. Ṣé ẹ rí ọmọ Success nígbà tán gbé ọmọ Success? So eléyìí báyìí, mi ò mọ̀ bóyá irọ́ ló pa sí àbí òótọ́. Ó lóun lòun set up ọmọ Success. Ó dẹ̀ send gbogbo bó ṣe set ẹ̀ up sí mi with ọmọ Success passport.
Báwo ni ọmọ Success ṣe kílẹ̀ tó mọ Sister Tóyìn mi? Ok, mo ti rí, mo ti rí. Báwo ni ọmọ Success, kí ni òun àtọmọ Success dàpọ̀ tó fi send passport sí? Ṣé ló pé?
Ẹ̀hẹ̀, nǹkan tí mò ń sọ nìyẹn, nǹkan tí mò ń sọ nìyẹn. So nígbà tó dẹ̀ máa send ti Tóyìn sí mi, Tóyìn lélẹ̀, Tóyìn wà lókè. Ṣé rí, ó máa ń pè mí, ó máa ń sọ fún mi pé òun máa arrest Tóyìn. Ó dùn mí pé kí màá yẹn bá lè wọ bíbá lálẹ́ kó wá máa járọ̀ mi. Èmi ò ní parọ́ sódà nígbà tó bá máa porí mi níbi ibi á bá wọn. Ó pè mí, ó lóun máa arrest Tóyìn, ẹ ti understand? Mo wá ní kí ni nǹkan tó fẹ́ fi arrest ẹ̀? Ó wá ṣàlàyé fún mi. Ó dẹ̀
Ok, ẹ jẹ́ kí sáré kọ́ mi síbẹ̀. Ṣe mọ̀ pé petition tó kọ fún mi ìfẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ ní mi ìdẹ̀fẹ́ àti láti mo ti rí kinní yẹn. Nǹkan tó jẹ́ kí èmi àtàntó yìí ti mọ́ra wa tipẹ́tipẹ́ ń gbà Facebook fracas, but we don't really talk now. Èèyàn kan ló send petition yẹn sẹ́mi tí mo dẹ̀ nínú fóònù mi. Bí ṣe wá rí petition yẹn, mi ní nọ́mbà Sister Tóyìn gan. Mo lọ send message wọn nínú inbox pé èmi ò tẹ̀ mọ́ pé ó kọ bọ̀bá yẹn nìyẹn. Ṣé gbogbo yín gbọ́ mi o?
Bẹ́ẹ̀.
Ó ní nìkan competition. Ah, èmi dẹ̀ wá wá àti pé kí sọ́mọ́ tó yẹ pé kó wà tàlá tó pé tó bá competition, kó tètè jẹ́ kí n mọ o, sọ́dà má lè ní kí lọ́ọ̀yà mi lẹ́kọ̀ọ́ kó lọ dúró fún àti Tóyìn. Mo wá gbọ́, mo wá rọ̀ mi kan pé kó bá pé mo ti ń bọ̀ sàntóyìn kò lọ ikọ́kọ́ ní kó pè mí. Àtóyìn kan gan ó pe Gùrẹ́sì pé ṣé kò ṣe pé wọ́n fẹ́ lu jìbìtì fún òun, pé bíjẹ ní kọ́ pò wọ́n pé wáyé tí mo ṣe rán Gùrẹ́sì. Wọ́n ṣáà pè mí. Bí ṣe sọ pé Sister Tóyìn, ẹnìkan competition, èpè burúkú lọ́gbẹ́ bọ̀bọ̀ ìṣẹ́ náà wá sọ pé olórí burúkú yìí ni. So èmi àti wọ́n sọ̀rọ̀, but wọ́n ti wà ń bí sìn máa jẹ́ kó sọ̀rọ̀ fún àwọn, but God's protection yẹn sọ ti ń tán. Sister Tóyìn, àwọn ọ̀nà.
So bó ṣe wá sọ, ó lóun máa gbé Tóyìn. Mo ṣáà máa bá ń bẹ̀bẹ̀, mo ń bá Tóyìn bẹ̀bẹ̀ láti June, July. Màmá ní wáyé tó fẹ́ gbé Tóyìn, pé owó tó fẹ́ fi gbé Tóyìn lọ fi jẹun.
Ok, God's protection, ṣe é pé mo ní question kan fún yín.
Ok ma, ẹ kàn bọ̀.
Ẹlẹ́tì mọ̀ pé bàbá yìí máa ń ṣe irú wà báyìí. Why tẹ ṣe dákẹ́ tẹ́ ti tú àṣírí ẹ̀ síta? Why? Because when tẹ ti tú àṣírí ẹ̀ síta, many people will not fall victim.
Tí n bá tí ẹni sùúrù tí n bá dákẹ́ Ẹni sùúrù, ṣẹ́ni tí n bá dákẹ́, àwọn nǹkan kan tí mo mọ̀ nípa Prime Boy, kì í ṣe torí anybody mo ṣe wọbẹ̀, kì í ṣe torí anybody mo ṣe call me, torí Prime Boy mo ṣe call me sọ́dọ̀ ẹ̀. Mo sọ fún Madam Comfy, mo ní mà ní, mo ní mo réyàn kan, mo ní ó mà bá Prime Boy ṣe gbàṣàwò, mo ní ẹ bá mi wò ó, ṣe anti justice ni. Kò sí anybody tó sì mọ̀ ń gbà yẹn, anybody ò tí ì mọ̀ ń gbà yẹn, ẹ̀tọ́ àwọn èèyàn ò tí ì mọ̀, but èmi ti ń dictate nígbà tí èmi ti ń rí lọ́dọ̀ lẹ́ǹṣì. Ẹ ti understand, including even though Owó ní Kókó, oníbọ̀wọ́ kan lórí platform Black App pé wọ́n pè ní Owó ní Kókó. Ṣé rí ọjọ́ tèmi ti lọ bibẹ̀, tèmi ti lọ sí ọ̀dọ̀ Owó ní Kókó, tí mo ti lọ bá Owó ní Kókó pé dáadáa ni kó o máa ṣe torí ọjọ́ ọ̀la, o lè ní orí burúkú ló wà lórí ẹ, kó jẹ́ pé oríire ló wà lórí ẹ, ẹ ti understand, kó wá padà ṣàṣeyọrí. Mo ní ṣé o mọ̀ pé kò sẹ́ni tá a dìbò fún ìgbà tó bá ti ba àárọ̀ ẹ jẹ́ báyìí? Òun lówó ní Kókó fi kúrò bẹ́ẹ̀. Ṣé rí lẹ́ǹṣì before lẹ́ǹṣì ara wa ni ìgbà tó yá, lẹ́ǹṣì gbowó. Àbàtì olórí burúkú tó wà níbẹ̀ lẹ́ka, àbàtì gbowó, olòṣì, olòṣì tí ẹnìyẹn, olòṣì aláyé bàjẹ́ nìyẹn, olè ní.
Wait, sorry, Abati collected money from PS.
Abati collected money from so many people. You just ẹ ṣàgbàgbé nípa ti Àbàtì yẹn, olórí ibú nìyẹn. Ìyẹn ti korí ibú wá látọ̀run, kò lè ṣoríire mọ́, ẹ ti understand? So nípa ti Tóyìn, ó send message yẹn gbogbo ẹ̀ pátápátá, torí téèyàn bá ti send message sí mi, torí àkóbá àdábá bá bí àlà, èmi máa mo ní nǹkan kan tèmi fúnra mi customize orí fóònù mi, jẹ́ pé mo máa forward ẹ lọ́bẹ̀, ẹ ti understand?
Ẹjọ́ náà, ẹjọ́ náà, ẹjọ́ náà, fẹ́ bẹ̀rẹ̀ kan. Kí ló sọ pé ó dé tí ọmọ Success fi send passport ẹ̀ sí? Ẹ bá wa clear bẹ́yẹn.
Ó lóun lòun ẹ mọ̀ pé táìgbà tó ṣì ń fáwọn ọmọ Success lówó yẹn, ṣe pé ká máa fún yín lówó, kẹ́yìn náà máa wà tàlát, ṣe pé kò sí nǹkan tẹ́ẹ̀ ní máa sọ fún wọn, ṣe mọ̀?
But why sending a passport? Ṣó fẹ́ bá gba visa ni àbó fẹ́ bá?
According to, there was a day tó sọ fún mi pé òun fẹ́ mú ọmọ Success travel out lọ sí, is it not London àbí kìíní kan, ṣàdárúkọ ẹ̀.
Ṣẹ̀wọ́n wọ́n lòun ló kọ́kọ́ send passport sọmọ Success.
So passport tí ọmọ Success yẹn, ó wà lọ́wọ́ mi, kẹ́ ẹ bá mọ̀ pé mi ò parọ́. Báwo ni mo ṣe mọ̀ pé orúkọ ọmọ ọmọ Success kan ló wà ń bẹ̀?
Ẹ wo orí burúkú tí bàbá yìí ṣe tó jẹ́ kó mú passport tó ní Passport kó fún ẹlòmíì. Ṣé God protection, ṣé ìwà pé ọmọ Success tẹ sọ fún ipe nǹkan báyìí báyìí wà lọ́wọ́ yìí?
So, don't care. Ikú ò nípa yín. Ìgbà tí ọmọ Success ṣẹ̀wọ̀n ló ṣẹ̀ send yẹn sí mi, ẹ ti understand? Ìgbà tó ṣẹ̀wọ̀n ló ṣẹ̀ send yẹn sí mi. Ìgbà tó ọmọ Success dẹ̀ ń tẹ̀lé, tẹ́ bá rí pé ọmọ Success, àwọn tó bá wà lórí app wọ́n á rí pé èmi àtọmọ Success ti wá padà close gan. Èmi sọ fún ọmọ Success, mo ní nǹkan tójú ẹ̀ bá ti rí lẹ́yìn ẹni bá ti tó ń ṣe bíbà, mo ní ẹni tó bá ti mọ̀ pé òun tètè yẹra fún kúrò lọ́dọ̀ ẹ̀, má bá mi sọ̀rọ̀ àwọn anybody mọ́, justice justice. Mo dẹ̀ like ẹ̀, ó gbọ́ràn sí mi lẹ́nu, kò ń tẹ̀lé àwọn rubbish. Ẹ máa wú lady kan báyìí tó ń pè ní very wicked lady lórí app yìí, olórí ibú, ọmọ òfò, ọmọ olè, ọmọ olórí burúkú tó ti bú, ó ti bú yín náà rí. Olórí burúkú lọmọ yẹn, ó ti gbowó, olórí ibú ẹ̀ gbowó.
Owó iṣẹ́ ọwọ́ ẹ̀ ló ń ṣe.
Bàbá dẹ̀ ló support tẹ́lẹ̀.
Òun ló ṣe ń búyàn. Bàbá dẹ̀ ló ń support tẹ́lẹ̀. Onígẹ̀ kan náà, àyànfẹ́, ìyẹn lèmi wá fún last, tó lọ ń sọ káàkiri, tó ní pé bàbá akọrin òun wòlíì, ẹ ti understand? Ó ní bàbá akọrin òun wòlíì, ìyẹn náà gbowó. Kemcard ni mo tiẹ̀ wá fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ pé Kemcard, upon the 2.5 million tó fún Kemcard, ṣé wóróbo tó yẹ kí Kemcard lọ já sínú ṣọ́ọ̀bù ẹ̀ tó fi wá ń bú bàbá olórí burúkú olórí wóróbo?
Ẹ dúró, mo fẹ́ bí yín kankan sísì mi. Kí tó jẹ́ pé gbogbo nǹkan yìí lẹ́yìn mọ̀, báwo lẹ ṣe ṣe pẹ̀lú ẹ̀? Kò yé mi o, because
Mummy, DSS stuff ni mo lo DSS wọlé sí lára ni. DSS Tán bá ti rán DSS sínú ayé èèyàn, anything anything ló lè ṣe.
Kí lẹ mean by DSS?
Ó lè bímọ gan fẹ́ nìyẹn, ó lè ṣe anything sẹ́nìyẹn, ẹ ti understand? Mo lè níwò wọlé sí lára. So I have to collected money from him to have his evidence to claim that he was the one that sent me the money, láti jẹ́ kó mọ̀ pé òun lòun fún mi ní owó yẹn. Ok, tí mi ò bá ṣe bẹ́ẹ̀ yẹn, báwo mo ṣe fẹ́ mọ ti Prime Boy tó ń sọ fún mi pé Prime Boy ti jẹ́wọ́ fún wọn? You understand? Tán dẹ̀ ní evidence.
Ó jẹ́wọ́ kí ni? Kí ló sọ pé Prime Boy sọ fún un?
Wọ́n ní Prime Boy ti jẹ́wọ́ fún wọn pé òun bá Mohbad jà.
Ah!
Ó ti yé yín? Wọ́n ní ẹ mọ̀ pé ó pẹ́ tán ti ń sọ mi ò sọ anything lórí app.
Even tí Mohbad ò jà, ẹ jẹ́ kí sáré bọ́ọ̀sì bọ́ọ̀bù yín bẹ̀rẹ̀. Ṣé gbogbo yín rántí ijọ́ kan pé mo bọ́ta? Ṣé rántí tí mò ń gbèjà Spending? Ṣé rántí?
Mm.
Ah, ṣọjọ́ ọ̀rọ̀ lọ́jọ́ ìṣá.
Ẹ MHM, stop it. 2.5 million ní kinní gbà, àfi tí ò bá tí ì fún lókun bọ̀, ó ti gbà 2.5 ló fún.
Wait, do you have the evidence of that one?
No, she even confirmed it by herself. She confirmed it. Kemcard confirmed it. Ó sọ náà, ó sọ lórí platform Aries. Ó ní tóun ò bá gba 2.5 million yẹn, ẹ pé kọ́ńfì kẹ́ bèrè lọ́wọ́ ẹ̀.
Ah!
Kọ́ńfì wà bẹ́ẹ̀. Ó ní tóun ò bá gba 2.5 million yẹn.
Ah! Nǹkan kan sọ sí mi lórí nsìn.
God's protection. But do you know that
Ṣé wọ́n pé barista tí ò ní ṣe máa dúró? Ṣé wọ́n pé mo kọ ìjọ tí mo bọ́ta tí mo wá sọ̀rọ̀ Spending, tí mo wá sọ̀rọ̀ Prime Boy náà, ṣé wọ́n pé mo gbọ́ nǹkan kan? Ah! Bọ̀bọ̀ yìí ó lọ fún Spending lówó.
Ó fún Prime, ó
Ó fún Prime Boy náà lówó.
Ẹ ṣe mọ̀ pé ẹ mọ̀ nǹkan.
Ọlọ́run ló wá sọ nǹkan ẹni sọ̀rọ̀, Ọlọ́run ló ń sọ pé kó sọ̀rọ̀ báyìí, kó sọ̀rọ̀ báyìí, àbí mo parọ́?
Òun ni. No, ẹ parọ́, ẹ parọ́, ẹ parọ́.
Jesus Christ.
Ẹ parọ́. So Prime Boy dẹ̀ ti rely
Ìkọ́ra yẹn, tẹ bá lọ wo ṣó tí mo ṣe ń jọ yẹn, ẹ̀yin pé mo ń tẹnu mọ́ pé ẹni yìí wà kẹ́. Oh Jesus, oh my God, mi ìfẹ́ believe o tí o bá ṣe pé sọ́nsìnsìn.
So nígbà tí ò bá ṣe, nígbà ṣe rí pé tí bá jáde nígbà míì sórí platform ní platform mi, tí bá máa ṣe pè fún kẹpọnalization, èmi máa ń dúró tán fún ni pé àdàbí tí kẹpọnalization bá jẹ́ ọmọ Mohbad.
Àní wọ́n wọ́n dídì gbọ́ from reliable source. Ìkọ́ra yẹn mo fi jáde ń jọ yẹn pé wọ́n lóun gangan ló máa sọ pé tó bá ti dé inquest, kó sọ báyìí, kó sọ. Oh Jesus Christ, ẹlẹ́yìn pé mo tẹnu mọ́jọ́ yẹn pé I hope Prime Boy has not really fall sọ́wọ́ bọ̀bọ̀ yìí. Ó dẹ̀ bọ́ta, ó bú mi bọ́ mo yìí má reserve àwọn kankan. Ẹ má sọ̀rọ̀ yín lọ.
So nígbà tí ó béèrè owó lọ́wọ́, nígbà tí Tóyìn tó máa send ti Tóyìn sí mi, èmi wá bá Tóyìn jà pé nígbà tó mọ̀ pé ó máa ṣe lélẹ̀ pò ní sùúrù, wáì tó gba owó yẹn tó lọ ná, ó bá má ti ná.
Èèyàn lè nà sísìrì owó mugun ni ẹ̀yin gbẹ́gbẹ́ tó ti àti Tóyìn ṣe kò ṣe justice for Mohbad, fine girl ọsí Sydney, ó máa lọ kílẹ̀ tọ́jú owó fún ẹgbẹ́ owó ìtọ́jú ẹ̀.
Mummy, owó mugun ni. Mi tí ná, mi tí ná. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Èmi Èmi mọ̀ tọ́jú ẹ̀ nítorí ó fẹ́ fún mi ní 200,000. So èmi wá fẹ́ plumb gbogbo ẹ̀, kí n kó gbogbo ẹ̀ sínú Access Bank bàbá ni. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tí mo ti sọ fún ẹ àti ó yẹ kó ṣe sínú Access. So òun ló jẹ́ kí n bá àwọn tó yẹ pé wọ́n gbowó lọ́wọ́ ẹ̀jà tó ṣẹ̀ṣẹ̀ wá ń jáde létà pé ẹ ìgbà tẹ́ ẹ mọ̀ pé kinní kan, pé kinní kan, pé ó yá, látijọ́ tó ti fún yín, èló lẹ fi sínú Access Bank bàbá? Kò sí. Wáyé tẹ́ ṣe wá ń sọ̀rọ̀ jáde báyìí, wáyé tẹ́ ṣe wá ń sọ̀rọ̀ nígbà tí náà wọ̀ mọ́? And according to bí màá yẹn ṣe sọ fún mi ná, ó lóun block wọn ni pé nígbà tó ń gbowó lọ́wọ́ òun, ẹ ti understand? Ó lóun block wọn ni.
Ṣó sọ fún yín pé òun tó sì Tóyìn pépéré ń pèsè? Ó sọ fún yín tó fẹ́ mú Tóyìn lọ́mọ, tó lóun fẹ́ mú Tóyìn lọ́mọ màmá òun? Ṣé ó sọ gbogbo yẹn fún yín? Ó lè búkú ní bàbá ìsẹ̀.
No, kò sọ fún mi o. Nǹkan tó sọ fún mi ni pé Tóyìn fẹ́ toast òun.
Ó ní Tóyìn fẹ́ toast òun.
Ẹ ó ní Tóyìn fẹ́ kó máa dùn.
Adébọ̀ ọkùnrin báyìí, olórí burúkú ni wọ́n.
Ó dẹ̀ ń Ó dẹ̀ máa ń pe Tóyìn ní abirùn.
Ó pe Tóyìn lábírùn. Ṣé Tóyìn yẹn jọ abirùn? Òun gbọ́ngàn lábírùn. Ṣé ni o? Ó toast Tóyìn o, ó toast Tóyìn, ó lóun fẹ́ mú Tóyìn lọ bá bọ́ mi òun. Tóyìn wá ní kó send owó mọ́tò. Ṣé ó sọ gbogbo yẹn fún yín ṣá?
Ah, kò sọ yẹn fún mi ò bọ̀. Èmi rí ibi tí Tóyìn náà ti fẹ́ lọ gba owó. Ah, Tóyìn náà tún wá, Ọlọ́run pé Ọlọ́run ṣáà ṣàánú gbogbo wa. Tóyìn náà tún fẹ́ lọ gbowó lọ́wọ́ Ẹ WhatsApp gbogbo ẹ̀ adẹ̀ ń kọ́.
Ṣé WhatsApp ló send sí ẹ ni?
Ṣé rí Tóyìn náà tún fẹ́ lọ gbowó náà again? Ẹ ti understand? Ṣé ó yẹ kí Tóyìn náà tún lọ máa price POS? Tóyìn náà tún wá lọ price POS. Tó gba 1,000 ládùúgbò owó tán fún Tóyìn.
Ìyá mi yẹn tó bá Àtẹwọ́ mugu, ẹ jẹ́ ká tẹ́tọ́ ìwọlé ẹ wọ́n jọ gọ́sọ̀ jẹ́ ẹ jẹ́ ká tó
Ládùúgbò
But you know,
ìsọ̀rọ̀ ẹ wá sí Tóyìn ẹ sọ̀rọ̀ tó ìkọ̀dé ọmọ èèyàn pẹpẹ lẹ́pẹ̀ ṣé wàá.
Ṣó yẹ kí Tóyìn máa ná POS? At least Tóyìn ti jẹ̀fà 200,000. Ṣé kò yẹ kó lè fún ní POS ní ₦200 péré kí Tóyìn tún máa ná POS?
Sister Tóyìn, ó yá, ó bá ti yẹ ó dọ̀rọ̀ God's protection.
Àbúròkè, ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀, mo ní kọ́ lọ jí yín nítorí.
Ọlọ́run Ọláìdé ló jí mi lọ. Mo ń wo ṣó yín ni mo sùn lọ. Ẹ̀sọ́ ẹ̀. Like, àwọn èèyàn ti pè mí lọ gan-an. Mo ẹ̀sọ́ mo lè lajú ní mo rí miss call. You can imagine.
Ẹ sọ bẹ́ẹ̀ mi àti yín ṣe bí bá ṣe sọ̀rọ̀ bọ̀bọ̀ yìí, ẹ sọ bó ṣe ṣẹlẹ̀ kó má wò bí mò ń pa wọn ṣe bí mo pè yín ni.
Quick one ma. Ẹ jẹ́ kí n sọ́kọ́. Though I respect you so much and that's the reason why I'm here.
Ọlọ́run àpọ̀ yín dé.
I'm not here because of ẹni tó sọ̀rọ̀ tán yẹn. No.
Ẹ má jà, ẹ má bára yín jà ejò.
No, sis, ẹ máa gbọ́ mà, nǹkan tó yàn bá ti jù lọ, yàn ti jù lọ mà, ṣe get? And if not for your platform, Ọlọ́run ọba ń gbọ́ kọ́ pè mí jù bẹ́ẹ̀ lọ mi ní wá. Ó pè mí kí n lọ sórí platform bọ́ ẹ̀ lè pè mí kí n má dà yín lóhùn. Wọ́n fẹ́ sọ nǹkan ní àárọ̀ yìí.
Ọlọ́run àpọ̀ yín gbogbo yín dé.
Tó bá jẹ́ pé gbogbo nǹkan tí ọmọ yìí sọ ń bí báyìí òótọ́ ni, kí Ògún fi ẹ̀jẹ̀ mi wẹ̀.
Ẹ má ṣe pé.
Tó bá jẹ́ pé kò ń ṣe òótọ́, Ògún máa fi ẹ̀jẹ̀ gbogbo yín wẹ̀ láti orí yín dé ìsàlẹ̀. Ẹ ní jèrè. Kí Ọlọ́run má jẹ́ ń jèrè gbogbo nǹkan tí bá ní. Tó bá jẹ́ gbogbo nǹkan tọ́mọ yìí ń sọ tó ṣẹnu bẹ́lẹ̀bẹ̀lẹ̀ tó ń sọ yìí, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, kí n sunkún.
Ẹ má Antóyìn.
Má ẹ dúró náà, ẹ dúró náà.
Igi ìyá pé tí bá ń sọ̀rọ̀ báyìí, ṣé mọ̀ pé wọ́n á ní mo tún ti bẹ̀rẹ̀.
God's protection, God's protection, ẹ hold on.
Tóyìn ò lẹ́kọ̀ọ́.
God's protection, ẹ hold on. Àti Tóyìn, please, Ọlọ́run àpọ̀ yín dé.
Let's take it down.
Àti Tóyìn, ẹ hold on, ẹ hold on. Ṣé ẹ pé ẹ sọ statement kan sí ẹni ẹ pọ́n mi lé? Ẹ Ọlọ́run kò ní baṣọ pọ́n lé yín jẹ́. Ẹ má ṣe pé ẹ ti ṣe pé, but ẹ filẹ̀ bẹ́ẹ̀, ẹjọ́ àfẹ́ jà. Bọ̀bọ́ ìlà fẹ́ shame me. It's not about all of you. I will stand for all of you any day, anytime. Nǹkan tó ṣẹlẹ̀ tó bá yẹ pé mi gan tí mi bá dúró re ni àná ṣe fẹ́mi náà ṣe bó sọ pé kó wá gba nọ́mbà tèmi náà. So please, ẹ má jà. Antóyìn, ẹ ṣàlàyé, please.
Sis, ó funny sí mi ni because when I hear all this nonsense talk, you can imagine ọ̀gá ara mi. Kéèyàn máa sọ pé èmi fẹ́ gbà kí ló ń jẹ́ POS, ṣé mi ṣe POS, ṣé mo tiẹ̀ débẹ̀ rí? Èmi, but that's not the bone of contention bẹ́ẹ̀ yìí máa sọ.
Bẹ́ẹ̀ni.
Let me
Nǹkan tó fẹ́ achieve gangan nìyẹn, ẹ̀yin followers wa. Ó fẹ́ dàrin gbogbo wa lónìí, Ọlọ́run ò dẹ̀ ní fún ṣe. Òun ló máa ó máa kúkú giver ni. Ẹ máa sọ lọ, please.
Everybody tó mọ ẹgbẹ́ yẹlẹyẹ wọ́tọ̀, everybody ló mọ everybody tó ń bá ṣe, mi ẹ̀dẹ̀ ń kọjá àyè mi. Èlé everybody mọ̀ pé ẹ mọ̀ mí pé lérè ni mí, máa ń ṣeré gan. This guy, ó máa ń rí mi lọ́dọ̀ ẹ̀ Papariano bí a tó bá ti bú bàbá àti bá gòkè tí bá lọ fèsì àwọn ènìyàn tá a fún wọn jẹ tá a ń dá padà. Ó dẹ̀ sọ pé ó máa ń tag mi ní comment section gan. So téèyàn bá ti ń tag mi jù ní comment section, àgbà tí mo ti rí pé lórí burúkú lè.
Àwọn tó ń jà fún bàbá ló ń ṣe fún. Ẹ máa sọ̀rọ̀ yín lọ sísìn.
So I only respond to people that I know very well. Ẹlòmíì máa sọ pé mi ò respond. Nítorí irú nǹkan báyìí náà ni mo ṣe wà careful. So later ó dẹ̀ ní ó lóun fẹ́ send kankan sí mi látòrí Instagram. Mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ìpè kìíní ẹ̀ fọ́ ni òun dẹ̀ fẹ́ kí n rí. Òun fẹ́ send ẹ̀ sí mi. Ọlọ́run rí mi tó bá yẹ pé rọ́ọ̀mù pamọ́, Ọlọ́run fi yẹ̀ jẹ́ mi. Wọ́n á ní kíni kan náà. Wọ́n á ní à ẹ lè send ẹ̀ sí mi because mi ò ní Instagram. Ó ní okay, WhatsApp. Mo ní okay, kò sí problem. Bí bọ́bọ́ ṣe ní nọ́mbà mi nìyẹn, bóyá send, ó dà kó ṣà send nǹkan yẹn ṣá, yá ṣà send fídíò yẹn. Fídíò yẹn ìgbà tó máa send ẹ̀, mo kàn rẹ́rìn náà ni because for me kò really ní orí, kò ní túmọ̀.
Ó bá wọn béèrè, ó bá wọn lóun fẹ́ send nǹkan ìtorí ó fẹ́ gba nọ́mbà yín.
Ó ti yé mi. From there mo grab instantly pé ah, bóyá ó fẹ́ fọgbọ́n gba nọ́mbà mi. Mo dẹ̀ ní okay. A dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ah, òun láì mọ iye fún Tọ́ládé jẹ, inú òun dùn, òun ṣe kiri kọ wípé mo tún sọ pé ah, àti Tọ́ládé, ẹ má bínú, ẹ má bínú. Ilé ìgbà tó ti yá, mo tún bẹ̀rẹ̀ sí ní bu. Ó ṣàánú òun like me kíní kan wípé in fact you been trying this justice for Mohbad, how can I help you, kíní kan. Ó ṣàn sọ lórí phone, a ṣà sọ̀rọ̀. Ó ní okay, please, I will surprise you, I just want to be surprising you. Ah, ó ní ta leléyìí?
Mo kọ́kọ́ wò pé lẹ́nu wo leléyìí. Please, can I just have your account number at hand? Don't worry, like days gbàtà fi sọ̀rọ̀ after, ó ṣàbẹ̀rẹ̀ account number mi. Wọ́n á múlẹ̀ fún ìgbà tó gbà dání. Thinking ni pé wo ṣàkóso lọ ẹlẹ́nu. Ọjọ́ àárọ̀ ọjọ́ kejì, very early, mo èjì, mo rí 200,000. Ah ah, ta ni láti bò? Mo bá ṣe fídíò pé, "I'm sorry o, I got this money. Is this your name?" Kí kọ pé, "Ah, thank you, I didn't know, I thought you were joking. This is shocking to me because I wasn't expecting it." Ìgbà tó ṣe bẹ́ẹ̀ yẹn, mo ní, "Ah, okay." Then later, a bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ìgbà tó yẹ ó sọ̀rọ̀ mani, ó ní ọ̀rẹ́ òun ni, ó yẹ kẹ́ ti mọ̀, ó ní ọ̀rẹ́ òun ni.
Máa wo sis.
Bẹ́ẹ̀ sọ pé bàbá bíbí or something.
Oh, okay, ẹlẹ́kẹ̀ puff puff àbí?
Yeah, ó ní ọ̀rẹ́ òun ni, wípé òun ti èmi ṣáà ní ẹ̀ẹ́dẹ̀ bá wọn sọ̀rọ̀ pé mo kíní kó máa stay nara wọn kíní kan. I said all that, ṣùgbọ́n mo sọ yìí kò sí mọ́ tó dẹ̀ bá ṣẹlẹ̀ wípé ẹ mọ̀, ó ti wá, ó ti jẹ́ kí n mọ̀ pé òun ni àbúrò bàbá Mohbad, pé ìfiwọlé nìyẹn.
Irọ́ tó kọ́kọ́ wọlé nìyẹn. Àbúrò bàbá Mohbad ló pera ẹ̀ fún many people, bẹ́ẹ̀ ni.
Mo ní, "Are you truly Baba Mohbad's brother?" "Yes sir, yes sir, yes sir." Ah ah, okay. Nígbà yẹn mi ò dẹ̀ pay attention sí ohun àbúrò bàbá Mohbad. Wo justice lèmi fẹ́ ń tèmi, that's all I want. Ní ìwojú lẹ́wọ́ pé kí bá máa wo àwọn èèyàn lẹ́sẹ̀ pé ṣé lè fake àbí original. Ó ṣàkọ́ later ìbí wá send message pé òun ti send.
Thanks for watching, guys. Make una come also chook mouth wetin be una take inside this whole matters, and make una do well to help us dey share and like. See you guys in my next upload. Bye.